Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ o. Bàbá Adébáyọ̀ tún ti mú àwọn ìran tó lágbára wá fún ìjọba Nàìjíríà, pàápàá gan jùlọ bàbá Tinubu. Wọ́n ní àwọn rí pé àwọn kan gbèrò láti gba ẹ̀mí bàbá Tinubu o. Wọ́n dẹ̀ ní bàbá Tinubu làwọn rí pé ó máa jẹ́ last president sí Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà máa pín. Wọ́n ní Àtíkù àti Òbí gan kò sí nǹkan tó fẹ́ ṣe nínú Nàìjíríà. Bàbá yìí wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí bí Ọbásanjọ́ gan, bí ẹ̀rù ṣe bà á lórí gbogbo ohun tí bàbá Tinubu ń gbé ṣe. Wọ́n ní ohun tí bàbá Tinubu ń gbé ṣe gan ò lè lágbára. Wọ́n nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe jíṣẹ́ pé ọmọ iná náà là máa rán sí iná. Torí ẹ̀ náà ni bàbá Tinubu ṣe bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ìgbésẹ̀ yìí. Wọ́n lè tún fi serious wọn ní ránṣẹ́ sí bàbá Tinubu. Wọ́n ní tó bá ṣe é ṣe, kẹ́ darapọ̀ mọ́ Russia gan, Russia máa ràn yín lọ́wọ́ o. Wọ́n ní Russia máa ràn yín lọ́wọ́. Wọ́n ní kò ṣe pé àwọn support ìjọba kankan o, ṣùgbọ́n ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé lórí ìjọba Nàìjíríà, wọ́n ní ìgbésẹ̀ yẹn dáradára ni. Wọ́n dẹ̀ tún fi àdúrà ran Sunday Igboho lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ìkìlọ̀ lọ fún Gani Adams. Wọ́n ní Gani Adams kó yí padà o. Bẹ́ẹ̀ ni ọba Olúwo náà, wọ́n fi ohùn ránṣẹ́ sí ọba Olúwo. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí Gani Adams kó lọ yí padà gidi gan ni. Wọ́n ní but àwọn rí pé Nàìjíríà máa pín. Tí Nàìjíríà bá máa pín, wọ́n ní ẹ̀jẹ̀ ní Nàìjíríà máa fi pín o, àní nípinnu ẹ̀jẹ̀ yìí. Wọ́n ní kí a fi àdúrà ran bàbá Tinubu gidigidi lọ́wọ́, nítorí pé gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò ti wá kọjá bẹ́ẹ̀ báyìí. Ẹ jẹ́ a jọ gbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Kẹ́yìn náà kẹ́ máa fòpinion yìí sínú comment. Wọ́n ní kí bàbá Adébóyè àti bàbá Kúmúyì kan bá fi àdúrà ran bàbá Tinubu lọ́wọ́ lórí gbogbo rògbòdìyàn tó máa ṣẹlẹ̀ yìí, kí Ọlọ́run kó dẹ̀mí ẹ̀ sí. Ẹ jẹ́ a jọ gbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀.
Amen.
Àmín.
Gbé omi ẹ lẹ̀.
Put your water down.
Mo fẹ́ bẹ̀ yín. Ṣé mo pé mo sọ pé a máa gbàdúrà kan, a máa lọ?
I want to beg you for something.
Mo fẹ́ kí gbogbo yín bá mi gbàdúrà yìí.
I want all of you to pray along with me.
Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá.
I beg all You know you are Yoruba man or you're a Yoruba woman.
Wọn ò rán wọn ò rán mi níṣẹ́. Mi ò dẹ̀ gbowó.
They've not sent me. I've not collected a dime.
Mi ò dẹ̀ ń ṣe politician.
I'm not a politician.
Praise the Lord.
Hallelujah.
Mo ti ń sọ ti sọ tipẹ́tipẹ́.
I've been saying it for a long time.
Tí Olúwa ti rán mi látòrí òkè Ìdó
The Lord has been sending me from Ido Mountain
pé Nàìjíríà máa pín.
that Nigeria will be divided.
Nígbà tí President Tinubu tó wọlé,
When President Tinubu resumed as the president,
ó tẹ̀ jẹ́ pé ọ̀nà ìbùrú náà gbà wọlé.
even though he got there to a crooked means, Hallelujah.
Praise the Lord. Ọlọ́run sọ mi pé orí ẹ̀ ní president Nàìjíríà máa mọ.
The Lord said it's going to be the end of the Nigerian president, the last one.
Ṣùgbọ́n Olúwa tọ̀ mí wá pé kí n gbàdúrà fún un.
But the Lord asked me to pray for him.
Pé agenda kan ń lọ lọ́wọ́ lórí ẹ̀.
There's an agenda going on concerning him.
Pé àwọn Fúlàní fẹ́ pa.
The Fulanis want to kill him.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá
Or if you know you are from Yoruba land,
àti ní Colombia, Cuba, Brazil, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá ní gbogbo àgbáyé.
wherever you are in the whole world, if you know you are from Yoruba race all over the world,
Wọ́n fẹ́ dìbò, wọn ò dìbò, ẹ dìbò fún Tinubu.
Whether election will take place or not, vote for President Tinubu.
Òbí ò lè ṣe nǹkan kan.
Obi cannot do anything.
Ohun Olúwa lèmi ń sọ jáde.
I'm telling you the voice of God.
Àtíkù ò lè ṣe nǹkan kan.
Atiku cannot do anything.
Praise the Lord.
Hallelujah.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀
If you want to know
ohun tí Tinubu ṣe,
what Tinubu did,
ẹ̀rù gan bà Ọbásanjọ́.
Obasanjo was scared.
Ohun tí Tinubu ṣe tí Ọlọ́run lò fún.
What God used Tinubu to do.
Olúwa tẹnu mi sọ, gbogbo yín lẹ gbọ́. Ẹ jókòó.
The Lord said it to me.
Ẹ jókòó. Ẹ jókòó.
You all heard about it. Sit down.
Pé ọmọ náà
The son of fire
lòun fẹ́ rán sí iná.
that's going to send to fire.
Ohun tí Tinubu ṣe.
What Tinubu did,
Lóòótọ́ èmi ò like ẹ̀.
I don't like him as a person.
Mi ò tiẹ̀ gbà tiẹ̀. No, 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 no.
I don't like him as a person.
Confam lèmi sọ.
I'm telling you the bitter truth.
Ẹ̀yin DSS bá wà mí, èyí ò kò jẹ́ kankan fún mi.
Even if DSS is here, I'm less concerned.
Bẹ́ẹ̀ bá gbọ́ bá dáre, kí ni tèmi jẹ́?
If you can arrest our father about that, what about me?
Ohun tí Tinubu ṣe.
What Tinubu did,
Ah, ẹ dákẹ́ ẹnu yín o. Ẹ̀yin ọmọ APC, ẹ dákẹ́ ẹnu yín o. Ohun tí Tinubu ṣe.
What Tinubu did,
Kò sẹ́ni tó lè dán wò.
None of them could try it.
Ó sì gbé Ọlọ́run ga púpọ̀.
And I exalt God so much.
Ọlọ́run tó jókòó sí ọ̀run tó sì ṣohun tó wù.
God that sits in heaven and is doing whatever he likes.
Arákùnrin yẹn gbìyànjú.
He tried.
Ẹ mọ ohun tó ṣe o.
You don't know what he has done.
Tẹ̀rí December.
You see, December,
Náà bá ti pa ìran àwa Yorùbá, Yíbò, Middle Belt, Niger Delta rẹ̀.
they will have erased those in the west, in the east, in the Middle Belt.
Ọlọ́run fi ogun ẹ̀yìn jà wọ́n.
God laid an ambush for them.
Ó fi ogun ẹ̀yìn.
He laid an ambush for them.
Ó fi jà wọ́n.
He used it to fight them.
Ó máa jẹ́ kí Tinubu gbọ́ nǹkan kan láàárọ̀ yìí.
I will make Tinubu to hear something this morning.
Má rely.
Don't work.
Má súnmọ́ Amẹ́ríkà rárá mọ́.
Don't get close to America for now.
Má súnmọ́ Turkey.
Don't get close to Turkey.
Tó bá ṣe é ṣe,
If it's possible,
President Tinubu ò bá súnmọ́ Russia.
It's better you move close to Russia.
Lóòótọ́ omi tán lẹ́yìn ẹja wọn o.
Even though the water behind their fish has got dried up, It would be better if you move close to Russia.
Ò bá súnmọ́. Praise the Lord.
Hallelujah.
Mo rí
I saw
ìjìnlẹ̀ kan
one deep mystery
táwọn Britain máa wọnú Amẹ́ríkà.
that Britain will not inspire America,
Kí France máa wọnú Amẹ́ríkà.
that France will not enter into America
Kọ́ má tún máa kórè iṣẹ́ láwọn Fúlàní yẹn lọ́wọ́.
and start weaponizing the Fulanis.
President Tinubu,
President Tinubu,
because of you, because of this revelation, I will go to mountain to pray for you.
Màá lọ sórí òkè láti gbàdúrà fún ọ.
I know
Mo mọ̀
God, she will answer my prayer.
pé Ọlọ́run máa dáhùn àdúrà mi.
Ohun tó ṣe,
What he did,
ó wá ó jẹ́ ń like ẹ, mi like ẹ tẹ́lẹ̀, mi ò tiẹ̀ gba tiẹ̀.
I did not like him before, but what he did made me to like him.
Mo kúkú máa ń sọ, Gbogbo ilẹ̀ máa, Tinubu, èmi ò like ẹ o, èmi ò gba tiẹ̀ o.
I normally say it. That Tinubu, I don't like you as a person. I don't like you as a person.
Ṣùgbọ́n ohun tó ṣe.
But what he did,
Hallelujah.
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 Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá
I begged all those from Yoruba
ní gbogbo àgbáyé.
all over the world.
Ẹ support ẹ̀gbọ́n, ẹ fàdúrà ràn lọ́wọ́.
Let's support him with prayer.
Èmi bàbá yín Ọbásanjọ́ ló ti ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ń sìn.
Your father Obasanjo is asking for forgiveness of sin now.
Ó ṣẹ̀ wá sọ pé àǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé o, tó sọ ẹ̀mí rẹ̀ nù? Ilé ayé fúngbà díẹ̀ ni o. Ọmọ aráyé, ẹ ṣeré o. Àwọn tí ẹ̀jẹ̀ rẹ̀ ti ṣàn kọ́.
What about those that their blood has been spilled on the floor, on the ground?
Quarter to the end.
Nígbà tó ti ń lọ sópin,
Ó ṣẹ̀ wá ń jẹ́wọ́.
Is now confessing.
Bàbá mi àti Ọlọ́run mi.
My Father and my God,
Mo wá síwájú rẹ̀.
I've come before you.
Èmi ọmọ onínàkúnà.
I, the prodigal son,
Èmi ẹni tí mo ṣiṣẹ́ ìríra níwájú rẹ̀.
Have done something irritating before you.
Bàbá rẹ̀ ló dẹ̀ kọ́ sí ẹ̀. Àbí kì í ṣe bàbá ẹ̀? Ta ló fa májẹ̀mú fún? Ó mọ̀ bó wà ó mọ̀. Ọbásanjọ́ òun ló dà wàrú nílẹ̀ Yorùbá yìí.
Is the one that scattered us in Yoruba land.
Òun ló dà wàrú.
He scattered us.
Ó yẹ̀yẹ̀ wá sọ pé òun support Sunday Igboho.
He's now saying he's supporting Sunday Igboho.
Òun kí Igboho lẹ́yìn.
That he's backing him up.
Bàbá arúgbó kùjẹkùjẹ yẹn.
That old aged man.
Kéèyàn máa tó 80 something máa gbá bọ́ọ̀lù lórí field. Praise the Lord.
Hallelujah.
Àwọn èèyàn ń bẹ ńlẹ̀ Yorùbá.
Àfàdúrà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Please, I beg of you.
Mi ò ń ṣe politician.
I'm not a politician.
Mo mọ̀ pé inú màmá kan máa dùn ta bẹ́ẹ̀ yẹn. Ìyá a ní ìyá kan nínú ṣọ́ọ̀ṣì, APC ni. Every 24 hours ló máa ń wá ṣọ́ọ̀ṣì. Ó wà ń ta bẹ́ẹ̀ yẹn, APC. Òun ló gbé kínní alẹ́ APC là wà. APC là ẹ gbọ́ pé mo sọ pé APC lẹ́ẹ̀kan, àwọn ìyá APC nìyẹn. Praise the Lord.
Hallelujah.
Ayé ò ní lóyìn mọ́ gbà.
Amen.
No, ohun tó ṣe, no, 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 no.
He tried.
Èèyàn máa pààrọ̀.
He tried.
Mo kàn bẹ́ẹ̀.
I just beg you.
Gómìnà tẹ fún wa lẹ́kọ̀ọ́, ó bèkó jẹ́ gan-an.
The governor you give us in Lagos really destroyed Lagos.
Ó bà Èkó jẹ́.
Really destroyed Lagos.
President Tinubu, jọ.
President Tinubu, please.
Wá bá wa tún Èkó ṣe.
Please come help us to take good care of Lagos.
Ọ̀sà àtòkun, wọ́n ti kanra wọn ní Badagry.
The ocean and the other one, they've touched themselves, they've come together.
Jọ̀ọ́. Kó o dẹ̀ bá wa lọ sáyé tòrò l'Ondo State.
Also, go to Ayetoro in Ondo State.
A nílẹ̀ mọ́, gbogbo ìlú lomi ti gbé lọ o.
We don't have any land there again.
Bàbá wa sandfill ibẹ̀.
Flood has eroded everywhere. Come and sandfill it.
Owó wà, owó wà, owó wà, owó wà.
There's money. There's money.
Praise the Lord.
Hallelujah.
Màá kọ agenda kan fún ẹ.
I'll write an agenda for you.
Bá a ṣe máa rówó wa gbà, Ọlọ́run fi wọ̀n mí.
How we're going to get our money, God showed me.
Lórúkọ Jésù, ìwọ ló máa wọlé second term.
Amen.
Ẹ ṣàmì tàbí.
Amen.
O tún ṣé kí ni kan wá kó yín ni? Ẹ èmi ò gbowó. Praise the Lord.
Yeah.
PDP tó bá wà níbi kó náwó sókè. PDP, tó bá jẹ́ pé PDP ni, ẹ náwó sókè. PDP kò sí. APC dà? Náwó sókè. APC ní zone wo ni tí ẹ abániṣe zone? Ó dẹ̀ máa bá yín ṣe, ó ló máa bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ àfi ṣeré, ẹ fàdúrà ràn Tinubu lọ́wọ́.
Please, let's pray for him. Let's support him with prayer. Don't let's joke at all.
Èmi mọ̀ wípé
I know that
second term ẹ̀ ẹ̀kọ́ lẹ̀ ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ gan.
in second term, Incidents will happen. There will be happenings.
Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀.
A lot will happen.
Ẹ̀kọ́ lẹ̀ o.
Write it down.
Second term ẹ̀, ikú ò tí ì ṣẹlẹ̀ o.
The second time, people are not dying now.
Ẹ̀jẹ̀ ló máa pín wa, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀.
It's blood that will divide us.
Kò ní kàn ẹ́.
Amen.
Àṣẹ Ọlọ́run ni.
It's the authority of God.
Láwọn tó jókòó sí abẹ́ òjìji Olódùmarè. Kò lè kàn ẹ́.
Those that sit under the shadow of Almighty.
Àbí mo ló wà?
Under the shadow of Almighty.
Ẹ́?
Seated under the shadow of Almighty.
That is kò lè kàn ẹ́.
It can never get to you.
Wọ́n ní kó di Ọlọ́run mú.
You are the one that should hold on to God.
Gbogbo ènìyàn, bá mi gbàdúrà fún.
Everyone, please, let's pray for him.
Aṣọ́rí ọ̀fẹ́ adé máa lọlé.
I will share grace and will go home.
Gbogbo ìpinnu ikú.
Every plan of death,
Ìyẹn ò tí ì rí kú, ó ní wọ́n fẹ́ pa wọ́n.
That one have not seen death. He said they wants to kill him.
Obi Cubana, ó ní wọ́n fẹ́ pa wọ́n.
He said they want to kill him.
Kò rí kú.
He's here to see death.
Kò lè ṣe nǹkan kan.
He cannot perform.
Ohun tí Tinubu ṣe, Kwankwaso ò lè ṣe.
What Tinubu did, Kwankwaso cannot do it.
Ohun tí Tinubu ṣe, Àtíkù
What Tinubu did, Atiku could not, he cannot.
Ṣé ẹ ṣe rí port lọ, ẹ rí airport lọ, yóò gbé ta.
He will sell every asset.
Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá,
Kings in Yoruba land,
ẹ support ẹ̀.
Support him.
Èmi ò ṣe politician, no.
I'm not a politician, not at all.
No. Ẹ má send any text sórí fóònù mi o.
Don't send any text to my phone.
Màá ṣe pè fún yín ni o. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
I'm going to cast spell on you, and it will be so.
Torí lẹ́ẹ̀ máa sọ pé, "Ah, bàbá ẹ ti di politician," ẹ ní kúre ni máa sọ o. Mi ò ṣe politician.
I'm not a politician, but
Ṣùgbọ́n Àkókò tiẹ̀, ohun tó ré kúrò pọ̀.
In his own time, a lot of things has been done and settled.
Olórí burúkú làwọn Fúlàní yẹn o.
The Fulanis are very unfortunate people.
Ẹranko ayé òun ọ̀run ni wọ́n.
Animal, Animal of heaven and earth.
Ní ilẹ̀ Áfíríkà yìí, wọ́n dẹ̀ máa parẹ́.
Amen.
Mo ní wọ́n máa parẹ́.
Amen.
Gbogbo ẹ̀yin bàbá wa nínú Olúwa, bàbá Adébóyè, bàbá Kúmúyì, gbogbo ẹ̀yin bàbá,
All our fathers of faith, our fathers of faith.
ẹ fàdúrà ràn lọ́wọ́.
Let's support Tinubu with prayer.
Ẹ jọ, ẹ fàdúrà ràn lọ́wọ́.
Let's support Tinubu with prayer.
Gómìnà Ọ̀yọ́ State, padà, ẹ má ṣorí kunkun.
Governor of your state, repent. Don't
Ìlara, ọ̀tẹ̀, Ọ̀yọ́ ló ti ń ṣẹlẹ̀.
Hatred, rebellion is starting from Oyo State.
Ìwọ ọba Olú Ìwó, owó tó ń gbà yẹn, má gbà mọ́.
You king of Iwoland, that money you are collecting, don't collect it.
Ẹ jẹ́ ká fi ìfẹ́ ìfẹ́ ìfẹ́.
Let's use love, love, love.
Ohun tí Tinubu ṣe,
What Tinubu has done, you don't know it.
ẹ mọ̀ ni o. Ẹ mọ̀ ni o.
You don't know it.
A lè máa wo pé kì í ṣe ènìyàn Ọlọ́run.
You might be looking at him that is not a man of God.
Àbí ṣèbọ́mọ olódò dẹlẹ máa ń pè ẹ́ àti mọ̀pẹ́lẹ́ bọ ni bẹ́ẹ̀tì.
What he has done,
Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò.
There's no one God cannot use.
Kò lè yé yín ni o. Èmi ò ń ṣe politician.
You can't understand. I'm not a politician.
Ọlọ́run fi rán mi ló jẹ́ máa sọ.
God sent me. That's why I'm saying it.
Bó tiẹ̀ mọ̀ pé tí bàbá Oyèlámì gan bá wà láyé, yóò gbàdúrà fún.
I know if our father Elam is alive, he's going to pray for him for what he has done.
Lóhun tí Tinubu ṣe. Kéèyàn má pa irọ́.
Not to lie.
A lè máa wò pé oúnjẹ ò circulate. No, nǹkan ti bàjẹ́.
You might be saying there is no food, but he has done.
Ọlọ́run lò
God used him,
fún ìran Yorùbá gan.
especially for Yoruba race.
Ọlọ́run lò ó.
God used him.
Ṣàmín.
Say amen.
Wọn ò ní rí pa.
Amen.
Ah, ẹ ṣàmín tàbí.
Amen.
Ó dà pẹ́ yìí, kí lorúkọ party Àtìkù yẹn? Ẹ́ AC, ADC. Ó dà pé àwọn ADC wà nù ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣàmín. Ah, ó ní ibi tá a ti máa fàdúrà pa yín rẹ́. Nítorí Buhari, mo lọ jókòó sẹ́pìn mi gbà yẹn. Olúwa gbé wọlé, gbé wọlé. Bàbá kan wá láti Òró ní Kwara State. Ó ní, "Bàbá, ẹ má gbàdúrà kó wọlé, èèyàn burúkú ni." Ah, Buhari ò kì í ṣe èèyàn burúkú. Ìgbà tóun àti Ìdí Àgbọn, ah, Operation Kai why, ah, Olúwa gbé wọ. Bàbá yẹn bẹ̀bẹ̀ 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 pé, "Bàbá, ẹ má wéèsì àṣẹ tọ́lọ́run fún yín lórí ẹ̀." Ó ló máa wọlé, ó wọlé. Ah, ẹ fẹ́ gbọ́? Ó sọ openly.
Saying it openly.
Èmi mo tún lọ gbàdúrà.
I went back to pray.
Nígbà tí ìtàjẹ̀sílẹ̀ yẹn tó pọ̀ jù,
When the spilling of blood was too much,
Ọlọ́run fi ẹ̀mí ẹ̀ ká ẹ̀jẹ̀ kó lẹ̀.
Lord used his life to remove all this blood flow.
Ẹ gbọ́ báyìí. Àgbà èmi àgbà ilé bẹ́ẹ̀ yóò bá gbà máa gbà, Ọlọ́run dẹ̀ máa gbọ́.
I will pray, God will answer.
Pé wọ́n máa pa yẹn
They will kill him.
kò ní ṣẹlẹ̀.
Amen.
Even though tí time ẹ̀ bá tó,
When his tenure completes,
á bẹ Ọlọ́run kó ra calendar mi ṣàyẹ ẹ̀.
Okay, we will pray God to give him another calendar.
Ó tí Tinubu ṣe,
What Tinubu has done, he tried.
ó try. No. Lóòótọ́, àwọn èèyàn burúkú yí ká, àwọn èèyàn burúkú ló yí ká.
Wicked and bad people surround him.
Àwọn èèyàn burúkú yí ká.
He's surrounded by bad people, wicked people.
Gbogbo àwọn tó ń yí ká yẹn, àwọn yẹn ń ṣe èèyàn.
Those that surround him, they are not good people.
Àwọn tó jẹ́ pé tara wọn ni wọ́n mọ̀ ló pọ̀ jù nù wọn.
They are selfish people.
Ẹ já dìde dúró.
Let's be on our feet.
Bẹ́ẹ̀ ni bá mi gbàdúrà yẹn.
Are you not going to pray with me?
Ẹ ṣáà dẹ̀ ti rest díẹ̀. Ẹ dìde, ẹ má bínú. Ẹ fẹ́ dìde, ẹ dìde by force. Ẹ dìde. Ó jẹ́ yín lẹ́bí mi, màá gbé. Kí lẹ́ ń ṣe lórí iṣẹ́ à? Ìwọ wo ni ẹ? Bolo ti wá? Tó gbé iṣẹ́ àwa bí ni?
Tí n bá dọ́dọ̀ ẹ̀ tó o bá dìde, ah, ìwọ máa ń kó lẹ́yìn nǹkan ti wá gan pàápàá tẹ̀kan jókòó látàárọ̀ yìí. Jẹ́ ìwé scarf báwọn tí ń lọ sí India yìí. Ẹ jẹ́ á gbàdúrà fún.
Let's pray for him.
Kọ́lọ́run yẹ ikú kúrò lórí ẹ̀.
God should remove every trap of death that has been set for him.
Ẹ̀mí Mímọ́ kó yẹ ikú kúrò lórí ẹ̀.
Holy Spirit should remove every trap of death that has been set for him.
Gbogbo ikú àwọn Fúlàní
Every trap of death from the Fulanis
lórí President Tinubu.
over President Tinubu.
Kọ́lọ́run yẹ kúrò lórí ẹ̀.
God should remove such traps.
Àwọn ló wà lẹ́nu ikú Abíọ́lá.
They are the ones behind Abiola Bola Ige's death.
Bola Ige. Wọ́n máa pọ̀ gan-an.
There are many.
Gani Adam, lọ yí padà.
Gani Adams, go and repent.
Lọ yí padà.
Go and repent.
Ó ti yóò.
You're already fed up.
Ọmọkùnrin yìí, má ṣe bẹ́kùnbẹ́kùn.
Don't do what will make your tummy to burst.
Ẹ bá mi fìtara gbàdúrà yẹn jọ.
Let's pray that prayer with passion.
Ẹ̀mí Mímọ́ yí ikú kúrò lórí Tinubu.
God, erase, roll away every death of Tinubu.
Gbogbo ìmọ̀ àwọn Fúlàní.
Every counsel of the Fulanis.
Ẹ̀mí Mímọ́ tú wọn ká.
God, scatter them.
Èyí tó bá yẹ kó kú, kó kú.
The one that ought to die, let him die.
Èyí tó bá yẹ kó ṣàìsàn, jẹ́ ó ṣàìsàn.
The one that will fall sick, let him fall sick.
Èyí tó bá yẹ kó gbé pamọ́, gbé wọn pamọ́.
The one to keep somewhere, keep them somewhere.
Ẹ pé Jésù, ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ àṣọ.
Ah. Gbà dáadáa. Mo mọ̀ pé yìí gan ò ní fẹ́ gbàdúrà, ọlọ́tẹ̀ ni yín. Ó gbàdúrà yẹn tàbí Ẹ̀mí Mímọ́ yẹ kúkú lórí ẹ̀, lórí President Tinubu. Ìwọ màmá yẹn, ó gbàdúrà yẹn, ó ń sùn. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbogbo ẹnikẹ́ni tó bá dó tó bá sọ pé òun fẹ́ pa ìran Yorùbá run,
Orúkọ Jésù.
pa ìran Yíbò run, pa ìran Middle Belt, Niger Delta, ìran àwọn Haúsá run,
Orúkọ Jésù.
àwọn ẹ̀yà burúkú yìí, kọ́lọ́hún fi kú pa wọ́n run.
Àmín.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mọ́ gbogbo ẹnikẹ́ni. Anyone that want to destroy those from the east, from the west, from the north, from south south, from middle belt, all these wicked people, Lord, erase them, erase them, destroy them, erase them, destroy them.
Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bí a ti wí, kó rí bẹ́ẹ̀.
Àmín.
Kógun yìí wọlẹ̀.
Àmín.
Ìmọ̀ àwọn èèyàn burúkú yìí kó dasán.
Àmín.
Ẹ̀rí pọ́lọ́tẹ̀ ní ẹ̀ lè ṣàmì. Nígbà tán gbà pò tí owó wá fún ẹ, báwo ló ṣe fẹ́ ṣàmì? Wọn kó ṣáàkì kan kó bọ̀kọ̀tọ̀ kan kó wá fún ẹ. Ó lè ṣàmì tẹ́lẹ̀. Ẹ mo mọ̀ pé tó o bá gbọ́ pọ́pọ́, wàá ṣàmì, wàá ṣẹ̀ wàá wá pe Jésù lákọlákọ. Ibi tí Jésù dẹ̀ ti fẹ́ dáàbò bò ẹ́ gan ló yẹ kó o ti ṣàmì. Kìkì ṣe wá ń ṣe pé kó máa wá ṣàmì tọ́lọ́hun ò ní gbọ́. Mo rán àṣẹ jáde.
Jésù.
Gbogbo àwọn tí ń pètè pèrò ikú lórí Tinubu, Ẹ̀mí Mímọ́ pa wọ́n run.
Àmín.
Gbogbo àwọn agbára Fúlàní, àwọn èèyàn burúkú yìí tán láwọn fẹ́ pa orílẹ̀-èdè Yorùbá run, Pa orílẹ̀-èdè Yíbò run, Niger Delta, Middle Belt, ilẹ̀ Haúsá tó ń bá wọn fẹ́ àkọ́yà gbogbo ilẹ̀ Áfíríkà, Ẹ̀mí Mímọ́ fikú pa wọ́n run.
Àmín.
Kálàáfíà jọba.
Àmín.
Kálàáfíà jọba.
Àmín.
Ẹ ṣàmì, kálàáfíà jọba.
Àmín.
Níbi gbogbo ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yíbò, ní ilẹ̀ Niger Delta, ní ilẹ̀ Middle Belt, ní ilẹ̀ Haúsá, èyí tí ń ṣe ilẹ̀ Haúsá gangan, lórúkọ Jésù, kálàáfíà jọba.
Àmín.
Kára ó tù wá o.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Ẹ tẹ́wọ́ fún orí ọ̀fẹ́.